Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Àyíká tún fetí sílẹ̀ fún òyìn alẹ́ta náà tàtúmọ̀ fún wa lónìí. Agbébọn tó lé ní 40 fipá bá obìnrin kan ṣoṣo lò pọ̀ ní ẹ̀ẹ̀kan ṣoṣo. Àwọn obìnrin tí agbébọn fipá bá lò pọ̀ ti bímọ tó lé ní 500,000 ní ìpínlẹ̀ kan ṣoṣo. Ìwádìí tí àwọn àgbààgbà lẹ́kùn àríwá Nàìjíríà ṣe ti fi hàn pé àwọn ọmọ tí àwọn obìnrin tí àwọn agbébọn fipá bá lò pọ̀ bí láti ìpínlẹ̀ Katsina dé Zamfara ti tó ìdajì mílíọ̀nù. Ọ̀kan lára àwọn àgbààgbà náà nípínlẹ̀ Katsina, Ọ̀mọ̀wé Basiru Kurfi ló fìdí àbọ̀ ìwádìí náà múlẹ̀ fún BBC lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ló dá lórí ìṣòro ètò ààbò tó kojú àwọn ìpínlẹ̀ tó wà lẹ́kùn àríwá Nàìjíríà, pàápàá nípínlẹ̀ Zamfara àti Katsina. Ọ̀mọ̀wé Kurfi ní àbọ̀ ìwádìí ọ̀hún ló dá lórí àwọn ìròyìn táwọn àgbà láti àwọn abúlé tí ìṣòro ààbò yìí kàn láti àwọn ọdún tí agbébọn ti bá wọn wọ̀yáìjà. Ó ní òun sọ fún ọ̀pọ̀ àwọn obìnrin láti mú òótọ́ ọ̀rọ̀ wá nípa irúfẹ́ àwọn ènìyàn tó fipá bá wọn lò pọ̀. Ìwádìí wọn náà sì lọ sísọ lójú rẹ̀ pé àwọn abúlé bíi Batsari, Dutsinma, Kankia, Shiransi, Funtua, Safana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ní ìṣòro ààbò ìpínlẹ̀ Katsina. Ọ̀mọ̀wé Kurfi ní àwọn ìjọba ló fi ọ̀rọ̀ nípa àwọn ènìyàn tó ń ṣe àtìpó pamọ́, wọn kò fi fẹ́ sọ̀rọ̀ nípa wọn. Àmọ́ ojoojúmọ́ làwọn agbébọn kógun ja abúlé yìí tí wọ́n sì ń sọ ọ̀pọ̀ ènìyàn di aláìnílé lórí mọ́. Kódà ọ̀pọ̀ àwọn ìjọba yìí ni kò ní ibùdó fáwọn aṣàtìpó, tó sì jẹ́ pé ọ̀dọ̀ ọ̀rẹ́ àti ẹbí ni ọ̀pọ̀ wọn ń fi orí pamọ́ sí. Ìṣòro ààbò kọjá èrò ẹ̀dá, agbébọn 40 fipá bá obìnrin kan ṣoṣo lò pọ̀ lẹ́ẹ̀kan náà. Nígbà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀mọ̀wé Kurfi ní bí ìṣòro ètò ààbò tó mẹ́hẹ yìí ṣe kóńkà sí kọjá èrò ẹnikẹ́ni. Bí àwọn agbébọn bá ṣe ń wọnú ilé kan ṣe ni wọ́n ń mú àwọn obìnrin tó fi mọ́ àwọn ìyàwó ilé. Wọn yóò kàn pé baálé inú ilé náà ni pé kó mú àwọn aya, ọmọbìnrin àti àbúrò rẹ̀ lóbìnrin jáde. Ṣe ni àwọn agbébọn yìí yóò sì fipá bá wọn lò pọ̀ lásìkò ìkọlù náà, ká má tiẹ̀ mẹ́nuba ìwà ìṣekúpani ọlọ́gọ́rọ̀ àti ìwà ipá sáwọn obìnrin. Obìnrin kan tilẹ̀ wà tí àwọn ọkùnrin tó lé ní 40 fipá bá lò pọ̀ lásìkò kan ṣoṣo. Wọ́n máa ń lo ọ̀kadà tó lé ní 100 láti fi kọlu abúlé kan ṣoṣo pẹ̀lú àwọn ohun ìjà olóró tó lágbára. Ìbéèrè tó sì yẹ ká máa bi ara wa ni pé báwo ni wọ́n ṣe ń kó àwọn ohun ìjà yìí wọlé pẹ̀lú àwọn oògùn olóró tí wọ́n ń lò.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.